Ló dẹ̀ ń gbóná sí i, bá a ṣe ń gòkè ló ń
Ló ń gbóná sí i.
Automatically tó fi ń gbóná sí i nígbà yìí, ibi tó ti ń sin gbọ́ngàn máa gbóná jù báyìí lọ nìyẹn.
Ọlọ́run ó ń gbóná sí i ni o.
Kíní kan ló wú mi lórí tó dùn mọ́ mi nínú jù nínú gbogbo ibi tí mo ti máa ń lọ, láwọn ibi tá a máa ń sọ pé àwọn nǹkan mèremère wà tàbáwọn nǹkan tọ́lọ́run ṣẹ̀dá lọ́nà àrà wà nílẹ̀ Yorùbá, ibí yìí ló tayọ jùlọ.
Nínú aginjù yìí láti rí omi tó lọ́wọ́rọ́ tó ń bọ̀ láti ọ̀nà òkè báyìí. A wá rí omi tó tutù níníníní tó ń bọ̀ láti ọ̀nà inú aginjù ní òdì kejì. Àárín yẹn ni wọ́n ti ń pàdé. Ibi tí wọ́n ti pàdé yẹn, ṣe rí pé ìyàtọ̀ wà ńbẹ̀?
Wà ń bẹ̀ o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n dẹ̀ wá ń lọ. Bọ́n ṣe pàdé, wọn ò yí pọ̀ o.
Ah, omi yìí mọ́ gan.
Ó mọ́ gan, mi ò rí rú ẹ̀ láyé.
Ẹ máa bọ̀.
Bẹ́ẹ̀ rí ni mo lẹ́lẹ́ omi.
Omi tí apá bí ó jẹ́ omi gbígbóná, tí bí jẹ́ omi tútù. Tẹ bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹ lè fọwọ́ kàn síra.
Hey, wọ́n dẹ̀ jọ wà papọ̀.
Ẹ gbìyànjú láti fọwọ́ dàrú bóyá yóò yóò yí pọ̀.
Bóyá yóò dàrú
Ẹ máa rọra o.
Irọ́ ńlá, kò yí pọ̀ o.
Kò yí
Tí n bá ti ṣe báyìí, á gbóná. Tí n bá ṣe báyìí, á tutù. Tí n bá ṣe báyìí, á gbóná. Tí n bá ṣe báyìí, á tutù.
Ìkángun òsì, ibi tó kángun sí apá òsì ní ilẹ̀ Yorùbá nígbà nínú máàpù àtijọ́ ní ìtẹ̀dó tá a wà yìí, ibẹ̀ la ti rí omi tó tutù àti omi tó gbóná yìí tí wọ́n dẹ̀ ń pàdé, tí wọ́n ò dẹ̀ yí pọ̀.
Omi gbóná nílé yìí, omi gbóná international.
Nílẹ̀ Yorùbá, tẹ́ bá ti rí nǹkan tó yà yẹn lẹ́nu, téèyàn tú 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 tí ò rí tú, ìyẹn la pè ní àdìtú. Omi tútù yìí jẹ́ méjì lóòótọ́ dẹ̀ ní níwájú, ìkan tutù jù kan lọ, ìkan dúdú, ìkan funfun. Omi gbóná yẹn ó jẹ́ méjì níwájú, ìkan gbóná ju èkejì lọ, ìkan pọ̀ ju èkejì lọ. Ibi tí wọ́n ti pàdé yìí, oríṣi omi mẹ́rin tó jẹ́ omi ihò àpáta ni omi tó pàdé níbí.
Inú àpáta ni wọ́n ti ń sun wá.
Bẹ́ẹ̀ ni, omi ìsàlẹ̀ àpáta ni wọ́n tó lóyìnbó pè ní springs.
Ọlọ́run
Rárá, kò sí àwọn tó máa ṣe kámẹ́rà.
Àwọn àṣàlàyé wà sí òní tó gbọ́.
Ẹ kojú kámẹ́rà yẹn ó ti blur nítorí pé heat, ẹmọ tí heat bá ń jáde sára tó ń jáde, ẹ ti rí.
Ooru tó ń jáde láti inú omi.
Tí n bá sì pẹ́ jù bẹ́ẹ̀ lọ,
Ó yẹ wá nù.
Ṣe kó ti clean.
Àdó ìwòsàn.
Àdó ìwòsàn.
Tó bá ti gbé kọ́rùn bí àkún, ó lè dúró sórí àpáta tó bá wùn ní àyíká Ìkángun Òsì ń bí. Tó bá ti wá dúró, á wá pègèdè pẹ̀lú àdó yẹn lọ́rùn ẹ̀ pé irú omi tó fẹ́ fún ìwòsàn tó lọ́wọ́rọ́, á ní kó jáde lórí àpáta. Táwọn èèyàn bá ti mú, wọ́n máa làágùn. Tí làágùn yẹn bá ti dá, ara wọn ti yá ni. Ṣùgbọ́n omi yẹn máa padà sínú àpáta. Ó tún di ọjọ́ míì tó bá tún fẹ́ ṣe irú ìwòsàn bẹ́ẹ̀. Ó pègèdè àbí ó pọ̀fọ̀, àpáta lanu fún ó rápálá wọnú àpáta pẹ̀lú àdó ìwòsàn tó wà lọ́wọ́ ẹ̀. Àpáta yẹn pa ẹnu dé. Àti ìyàwó kìíní àti ìyàwó kejì àti àkọ́bí ọkùnrin àti àkọ́bí obìnrin, wọ́n mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ nìyí. Ṣùgbọ́n wọ́n gbìyànjú láti pè é padà nípa sísọ pípe ògèdè tiwọn náà. Bàbá kọ̀, bàbá ò jáde. Dípò tí bàbá fi máa jáde, omi tó gbóná yẹn wá bẹ̀rẹ̀ sí ní jáde tú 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 tú. Tí ọkùnrin ò bá dá pé tẹ́yìn ń dùn àbóníjẹ̀díjẹ̀dí, àtọkùnrin àtobìnrin tí wọ́n bá ti mu omi tútù tí ìlú kan lò sí, wọ́n á rí ìwòsàn o. Tí èèyàn bá ní diabetics, cholera, àìsàn ara, ọfà ara, tí èèyàn bá mu gbígbóná ètò lọ́wọ́rọ́, ìwòsàn dé. A rí i pé ẹwà méjì lomi tó wà níbí ní. Ìkan ní ẹwà tó dúdú tó wun ni, brownish. Èkejì ní ẹwà tó funfun tó tún wun ni. Ibi tí àwọn méjèèjì ti pàdé lélẹ̀.
Ìyanu leléyìí o.
Ó máa ń change. Owó ti change.
Ó yí padà.
Kò gbóná, ó tutù. Àwẹ̀lé nìyẹn.
Ó tutù.
Ó dẹ̀ dúdú.
Èyí wá lọ́wọ́rọ́.
Ó dẹ̀ funfun.
Ó sì kọ́kọ́ tutù lẹ́sẹ̀ mi ni. Kò ní
Wọ́n dẹ̀ rí omi àwẹ̀lé, ó máa ń kí ọ jẹ̀díjẹ̀dí.
Ìyẹn eléyìí. Jẹ́ gbọ́ ṣẹ́.
Ó dẹ̀ tún dáa fún àwọn ọkùnrin tí ò dá pé, àwọn ọkùnrin tí ò lè nà obìnrin
Àwọn ọkùnrin, ẹ ti rí ojútùú síṣòro yín. Ah! Ó dàbí omi tí wọ́n gbé lórí Oh my goodness.
Ṣẹ́ni tó gbóná jù Bẹ́ẹ̀ bá ṣe ń lọ òkè ló máa máa wọ̀ mọ́ sí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀rí kó gbóná, òótọ́ ni o. Ẹ jọ̀ọ́, tó bá di àsìkò ọyẹ́, ṣé kò omi eléyìí ò ní tutù?
Òtútù rí.
Àti inú
Tójò bá ń rọ̀, kó máa rọ Nàìjíríà, á máa máa horu jáde ní. Takọ́tabo ní àwọn igi yìí. Kò dẹ̀ sẹ́ni tó gbìn wọn o. Àwọn olóyìnbó sọ pé it's an unusual cohabitation
An unusual cohabitation
of two types of trees. N tó ń ṣẹlẹ̀ pẹ̀lú omi yẹn, kò sẹ́ni tó mú wọn papọ̀, kò dẹ̀ sẹ́ni tó tún gbé ọ̀pẹ yìí náà papọ̀. A rí pé n tó tí Ọlọ́run ṣe nípa omi yẹn náà lọ́lọ́run tún ṣe nípa igi.
Àmì ńlá ni.
Ìyẹn la ṣe sọ wípé ní gbọ̀ngàn ibi tá a wà, àìrìn jìnnà láì rí abuké ọ̀kẹ́rẹ́, àwa sọ bí ní nínú ayé, kò sí nǹkan tá a lè rí ńbẹ̀.
Àwọn ọmọ Yorùbá, àfi ká mọ pàtàkì àwọn nǹkan tá a ní o. Bẹ́ẹ̀ irú àwọn nǹkan báyìí sì pọ̀ káàkiri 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 tọ́pọ̀ èèyàn ò mọ̀. Ẹ lè ríru eléyìí níbikíbi bí ò jẹ́lẹ̀ Yorùbá.
Yorùbá Gidi TV.
Bí mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Bí mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ee, báyé ṣe tóbi tó.
Ayé ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀, a ò rópin ẹ̀.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ìgbà yìí fine. Okay, 0815.
Wọ́n ti try, wọ́n tún eléyìí ṣe.
Wọ́n tún bẹ̀ ṣe.
Tó wá kí wọ́n yẹn ṣe fún other places nìyẹn.
That makes sense.
Wọ́n make sense.
CCTV in operation. Ṣe kórí ọ̀yẹ́ ẹ̀ kámẹ́rà máa ká ọ̀rọ̀ everything. Okay. Well done. Okay, thank you. Ibi tí náà ó sì rí ẹ̀. Wow, that's nice. Well done, oh.
Yes, sir.
Yes. Where are we heading to? Want to?
Okay.
Okay, up there.
Yeah.
Okay.
Máa ní pa kámẹ́rà. Kámẹ́rà tí ó tó.
Camera, okay.
Báyìí fine o. Wow.
Are we going? Thank you. Mi gbọ́. Lọ skid everywhere.
Well done.
We are going
Yeah, we came for tourism, not for party.
You are parking at the general car park.
Okay. Okay. All right, thank you.
Aṣọ rẹ̀ ti jóná.
Iṣẹ́ rẹ̀ ń ṣe ọwọ́ máa ro.
Kí ló wá dì í?
Mo tí ì ṣe tọwọ́ ń ro ọ́, tọwọ́ ń ro ọ́, tọwọ́ ń ro ọ́.
Ikogosi.
Ladies and gentlemen, mọ́ínmọ́ín àti bọ́lẹ̀ nínú mọ́tò wa. A wá ń lọ síbi tómi tútù àti omi gbígbóná ti pàdé báyìí. Égbè, omi tútù, omi gbígbóná, wọ́n pàdé. Tútù, gbóná. Abomi lílọ́wọ́rọ́, àbomi tútù, kò sí wàhálà. Ẹ jẹ́ ká máa lọ ná. Ká wo bó ṣe rí. Bóyá ṣe lómi yẹn ń yaru, bóyá ṣe ló ń ṣe kùtùkùtùkùtùkùtù tó ń sọ kùkùkù. Nígbà tá a bá débẹ̀, ẹ rí. Ọ̀pọ̀lọpọ̀ náà tiẹ̀ ti lọ síbẹ̀ rí àbí? Ẹ̀yin ti lọ síbẹ̀ rí, ẹ ti rí. Ìkọgòsì la wà, ìpínlẹ̀ Èkìtì ní Ìkọgòsì wà. Àyíká tó tutù mínímíní mìrìngìdìn gbáà ní àyíká yìí. Ẹ rí àwọn ewé, àwọn igi ọparun leléyìí. So, gbogbo ẹ̀ tutù, ó tutù mìrìnmìrìn mìrìnmìrìn. Odò, omi tẹ́ẹ́rẹ́ kan náà sì ń ṣàn lọ. Ó ń ṣàn lọ. Àwa ń béèrè pé kí ló dé tí ò yaru, ó ní a ṣáà máa lọ. Pé tá a bá débẹ̀, a ó rí ohun tá a wá wò gangan, omi gbóná àti tútù. Wá lémi nìkan kọ́ ni wọ́n rí, kí n fẹ́ni tí ò débẹ̀ rí láàyè láǹfààní láti rí. Omi yẹn ló ń dún yẹn. Yeah, Ìkọgòsì Warm Spring Resort.
Ẹ kúṣẹ́ o.
Ibẹ̀ la wà yìí. Mo kí yín, ẹ kúṣẹ́ o. Ẹ̀hẹ́n. Ẹ ti rí mi báyìí. A kọjá lọ. Kíní kan ló wú mi lórí tó dùn mọ́ mi nínú jù nínú gbogbo ibi tí mo ti máa ń lọ. Láwọn ibi tá a máa ń sọ pé àwọn nǹkan mèremère wà tàbí àwọn nǹkan tọ́lọ́run ṣẹ̀dá lọ́nà àrà wà nílẹ̀ Yorùbá, ibí yìí ló tayọ jùlọ. Ìyẹn ni pé ibí níjọba mójútó tí wọ́n ṣe tó rẹwà, tó dùn ún rí, tó dùn ún gbé, tó dùn ún rìn, tó jẹ́ pé bó bá mú ọ̀rẹ́ ẹ wá láti orílẹ̀-èdè èyíkéyìí, kò ní nàka àléébù sí ọ. Yóò sọ pé, "Ẹ ní nǹkan lóòótọ́." A ò tí ì débẹ̀ o, ṣùgbọ́n inú wa ń dùn wípé ara àwọn nǹkan mèremère tí ìjọba ìpínlẹ̀ yìí ti ṣe láti ìgbà pípẹ́ sẹ́yìn. Ìkọgòsì la wà yìí, ẹ rí pó fine gan, ẹ máa bá mi kà lọ. Ẹ kúṣẹ́. Àlàáfíà. Ẹ rí i pé wọ́n ń ṣe ìmọ́tótó ibí yìí lásìkò lásìkò, kò sáàyè fún igbó, ṣẹ́yìn náà rí. Ibo la ó gbà? Ọ̀nà bí ìwọ. Okay, swimming pool wà. Fẹ́ni bá fẹ́ wẹ̀dò.
Yàwá tá a mọ̀ dòwe rẹ̀.
Ẹni tó bá wẹ̀ ní swimming pool yẹn bó ṣe wà yẹn sìn, kò ní tutù, kò ní gbóná. Torí pé omi gbígbóná àti tútù ti máa papọ̀. Mi ò mọ̀ o.
Ẹ kúṣẹ́ o.
Omi tútù àti gbígbóná la wá wò.
Wait for the tour guide.
Okay.
Is there?
Continue your journey, sir.
All right, thank you, sir.
Thank you.
Ṣé rí? Wọ́n rí pé gbogbo nǹkan wà létòlétò láti ìgbà tá a ti wọlé. Ibi tó dáa láti wá ni. Wo àwọn òkúta tó wà lẹ̀. Ok. Ẹ wo àwọn òkúta yẹn. Ẹ wo erùpẹ̀ yẹn. Iyanrìn funfun. Ẹ wo omi yẹn bó ṣe ń ṣe lùgbúlùgbú, lùgbúlùgbú, lùgbúlùgbú. Ó ń ṣe lùgbúlùgbú, lùgbúlùgbú.
Ẹ wọ́n set àwọn òkúta.
Wow. Fantastic. Fantastic. Yes, ma. Ẹ ṣeun. Ẹ káàárọ̀, ma. Yes, ma. Yes, ma.
Orúkọ mi ni Rúùtù.
Orúkọ mi ni Kúnlé.
Ẹ káàbọ̀ sá o.
Yes, ma.
Èmi ni òṣìṣẹ́ amúnirìnrìn àjò ojú omi, tour guide.
All right, ma.
Yes, sir.
Inú wa dùn láti rí yín.
Yes, sir.
A sì rí i pé gbogbo àwọn tá à ń pàdé níbí látàárọ̀, àwọ̀ wọn tutù lólóló.
Ẹ torí pé ibi tó jẹ́ ibi ìtura níbi tá a wà nínú aginjù táwọn olóyìnbó lè pè ní natural environment, gbogbo nǹkan tó wà níbí ló jẹ́ natural. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni. Àwọn atẹ́gùn tó dẹ̀ wà níbí jẹ́ atẹ́gùn tí kò ní ìdọ̀tí àbí èérí, bí àṣà olóyìnbó, kò wà polluted. So àwọn atẹ́gùn tó dáa là ń gbà sára.
Tó dáa fára.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes, ma.
Yes, sir.
Inú wa dùn.
So ṣé ìgbà àkọ́kọ́ yín ni?
Ìgbà àkọ́kọ́ ni, a ò débí rí.
Okay. Nínú aginjù tá a wà yìí, ṣé rí pé aginjù tó dí níbí máa máa jẹ́ látijọ́?
Bẹ́ẹ̀ni.
Bí àwọn bíi gbòòrò. Ó ṣeé ṣe kán máa máa wọ̀ ńgbà yẹn lọ́hùn nígbà láéláé.
Igbó àìwọ̀ ńgbà kan.
Igbá ìwọ̀, igbóòrè ọ̀, Èkìtì agbóòrè ọ̀. Ṣùgbọ́n igbó tá a ti ń wọ̀ ńsìn torí pé ọ̀làjú ti dé. Tourism ti mú ká máa wọ inú aginjù yìí. Nínú aginjù yìí la ti rí omi tó lọ́wọ́rọ́ tó ń bọ̀ láti ọ̀nà òkè báyìí. A wá rí omi tó tutù níníníní tó ń bọ̀ láti ọ̀nà inú aginjù ní òdì kejì. A wá rí pé èyí tó lọ́wọ́rọ́ yẹn, ó jẹ́ omi tó funfun báláwú. Ìyẹn ni omi eléyìí. Òun náà ló ṣàn wá sápá bí. Ṣé wá nígbà tómi yẹn fi máa ṣàn dé ibẹ̀ yẹn, ẹ rí i pé àwọ̀ ti yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Omi tó ń bọ̀ látòdì kejì ni mo pè ní omi tútù.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn jẹ́ omi tó dúdú rẹ́súrẹ́sú ọ̀ fẹ́rẹ́fẹ́. Àárín yẹn ni wọ́n ti ń pàdé. Ibi tí wọ́n ti pàdé yẹn, ṣe rí i pé ìyàtọ̀ wà ńbẹ̀?
Ó wà ńbẹ̀ o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n dẹ̀ wá ń lọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́n ṣe pàdé, wọn ò yí pọ̀ o. Omi tútù wà ń lọ, omi gbóná lọ lẹ́gbẹ̀ẹ́ apá ọ̀tún bí. Omi tútù yẹn náà lọ ní ẹ̀gbẹ́ apá òsì.
Apá òsì.
So ní ojú odò kan náà ńbẹ̀ yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn omi yẹn ń lọ. Ṣùgbọ́n nígbà tó fi máa débi kọ́nà níbi abẹ́ pákó, kò tó dà wọ́n pọ̀, wọ́n wá yí papọ̀. Ẹ káàbọ̀ sí Ìkọgòsì.
Ẹ ṣeun o.
Òkúta tẹ rí ta gbé téńté lérí àwọn òkúta yòókù yẹn, a kọ "Meeting point cold and warm spring" sí ara ẹ̀, tó túmọ̀ sí pé ibi tí omi gbígbóná àti omi tútù ti pàdé níbi tí a wà yìí. Láti fọwọ́ kan omi yẹn.
Omi yìí mọ́ gan.
Ó mọ́ gan, mi ò rí irú ẹ̀ rí láyé mi.
Ẹ máa bọ̀.
Ẹ bẹ́ẹ̀ rí ni. Wo lẹ́lẹ́ omi.
Very neat.
Omi eléyìí, ẹ fọwọ́ kan omi. Mo rí pé ó lọ́ wọ́ọ́rọ́wọ́.
Wow! Ó dàbí omi water heater tẹ fi ń wẹ̀ ní hòtẹ́ẹ̀lì yín tàbí nínú ilé yín.
Ẹ wá wo
Mi ò mú o.
Kejì jẹ́ omi tó tutù ní ó tutù ní.
Ó tutù, ó tutù, ó tutù.
Ẹ bá wá wá síbi tí mo wà yìí, ẹ máa bọ̀ sí.
Okay.
Ẹ bá dúró báyìí, omi tí apá bí ó jẹ́ omi gbígbóná, tí bí jẹ́ omi tútù. Tẹ bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹ lè fọwọ́ kan síra. Mi ò
Hey, wọ́n dẹ̀ jọ wà papọ̀.
Ẹ gbìyànjú láti fọwọ́ dàrú bóyá yóò yí pọ̀.
Bóyá yóò dàrú Okay.
Ẹ máa rọra o.
Irọ́ ńlá. Kò yí pọ̀ o.
Kò yí
Tí n bá ti ṣe báyìí, á gbóná. Tí n bá ṣe báyìí, á tutù. Tí n bá ṣe báyìí, á gbóná. Tí n bá ṣe báyìí, á tutù.
Ṣe rí pé ìyanu Ọlọ́run ni eléyìí.
Ìyanu mà lolúwa o. Ìyanu ni o.
Ọlọ́run fira ẹ̀ pamọ́ sínú aginjù Ìkángun òsì.
Ìkángun òsì.
Aginjù yìí la pè ní aginjù ìkángun òsì, ibi tó kángun sí apá òsì ní ilẹ̀ Yorùbá nígbà nínú máàpù àtijọ́ ní ìtẹ̀dó tá a wà yìí. Ibẹ̀ la ti rí omi tó tutù àti omi tó gbóná yìí tí wọ́n dẹ̀ ń pàdé, tí wọ́n dẹ̀ yí pọ̀. Níbi 700 years sẹ́yìn, 700 ọdún sẹ́yìn, ní ọdẹ kan tó wá láti Ilé Ifẹ̀, ó wọnú aginjù yìí, ó rí omi tó gbóná. Ó jẹ́ ìyàlẹ́nu fún tó pé omi ò kì í, omi tó bá ń ṣàn kì í gbóná.
Gbígbóná máa ń tutù ni.
Ó máa ń tutù ní, tútù lómi ń sun ò pẹ̀lẹ́, ṣùgbọ́n omi ti bí ó gbóná, even ó gbóná ju báyìí lọ ńgbà yẹn lọ, torí pé aginjù yẹn dí, atẹ́gùn ò ráyè dé sálẹ̀, so ó gbóná ju bó ṣe wà. Ó tún wá wo òdì kejì, ó rí pé omi kejì, ó rí pé ó ní colour, ó dúdú fẹ́rẹ́fẹ́. Ó wá rí pé inú ìrà ni omi tútù yẹn ti ń yípo. Tó bá ti wá yí, tó yí pọ̀ mọ́ omi gbóná yìí, á tún padà, á wá máa gba òdì kejì, á máa gbà lọ. Ṣe mọ̀ wípé lójú tiẹ̀ ó jẹ́ ìyàlẹ́nu? Nílẹ̀ Yorùbá, tẹ́ bá ti rí nǹkan tó yàyàn lẹ́nu, téèyàn tú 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 tí ò rí tú, ìyẹn la pè ní àdìtú. Ó wá jẹ́ ìkan lára àwọn àdìtú fún un láti wá béèrè pé kí ló ṣẹlẹ̀ gan nínú aginjù tómi fi dúdú tó tutù, tékejì mọ́ ní níní tó. Kò sí ẹni tó fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, torí pé nígbà náà àwọn èèyàn kì í wọnú aginjù yìí. Wọ́n sọ ní igbó tí a kì í wọ̀. Láti wá wádìí, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ Ifá.
Bẹ́ẹ̀ni.
Ifá olókun asọ̀rọ̀dayọ̀, ẹlẹ́rìí ìpín.
Àtórí ọni tí ò sunwọ̀n ṣe.
Ọ̀rọ̀ tí Ifá bá ti sọ, àtòdì ọ̀run ló ti wá, látọ̀dọ̀ Ọlọ́run. Ifá nìkan ló lè tú. Ṣé wá ní gbogbo àwọn ọdẹ ìgbà yẹn náà ní 16, 16 pieces of cowrie shells, ìdèwó 16 ló wà nínú àpò ẹ̀. Ó bá dà sílẹ̀.
Ìwàjà.
Láàmì ní bàtà ń ké ló tún fẹ̀.
Ló tún
Ó bá pé ó yà, ó kì í, ó kì í sọ̀tún, ó kì í sósì, ó wo bó ṣe tó ara ẹ̀. Ifá sọ̀rọ̀, Ifá pòwe. Ifá ní ọkùnrin tá a pè ní Ọ̀gángán tó jẹ́ ọdẹ yìí, ó tọ́ka ẹ̀ sí ọ̀nà apá òsì. Ó ní kó máa rìn inú aginjù lọ sí ìkángun, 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 ìkángun òsì, tó fi máa dé ìletò kékeré kan. Tó bá ti débẹ̀, àwọn nǹkan tí òun máa fúnra ara òun sọ fún yìí, á lè confirm ẹ̀, àbí á lè gbọ́ látẹnu àwọn tó wà ńbẹ̀, tó bá jẹ́ irọ́ ni àbó jẹ́ òótọ́. Ifá wa sọ fún pé àwọn omi tí ó wà nínú aginjù yìí, wọn kì í ṣe méjì péré tó rí o, wọ́n jẹ́ mẹ́rin. Omi tútù yìí jẹ́ méjì lóòótọ́ dẹ̀ ní níwájú, ìkan tutù jù kan lọ, ìkan dúdú, ìkan funfun. Omi gbóná yẹn ó jẹ́ méjì níwájú, ìkan gbóná ju èkejì lọ, ìkan pọ̀ ju èkejì lọ. Ibi tí wọ́n ti pàdé yìí, oríṣi omi mẹ́rin tó jẹ́ omi ihò àpáta ni omi tó pàdé níbí.
Inú àpáta ni wọ́n ti ń sun wá.
Bẹ́ẹ̀ ni, omi ìsàlẹ̀ àpáta ni wọ́n, tó lóyìnbó pè ní springs. Ó jẹ́ four springs tó pàdé níbí. Méjì jẹ́ tútù tó yí pọ̀, méjì jẹ́ gbígbóná tó yí pọ̀. Ifá wá sọ wípé àwọn omi tó rí yẹn o, wọn ò kì í ṣe omi lásán o. Èèyàn mẹ́rin ni wọ́n nígbà tí ìwáṣẹ̀. Tá a bá ní ìgbà tí ìwáṣẹ̀, ó túmọ̀ sí pé nígbà tá a kọ́kọ́ dálé ayé. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé nílẹ̀ Yorùbá tiwa, ṣíṣẹ̀dá gbogbo èèyàn tí dá gbogbo ilé ayé, àwa Yorùbá nígbàgbọ́ wípé Ilé Ifẹ̀ ni a ti dá gbogbo ẹ̀dá alààyè, àti pé ọkùnrin kan tí wọ́n ń pè ní Odùduwà òun ni baba ńlá gbogbo ìran ọmọ Yorùbá. Ifá wá sọ fún Ọ̀gángán tó kọ́kọ́ rí omi wípé ní Ilé Ifẹ̀ nígbà náà lọ́hùn, lára àwọn ọmọ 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 Odùduwà tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní Àwọ̀pẹ́ẹ̀rẹ́ Ìjẹ̀.
Àwọ̀pẹ́ẹ̀rẹ́ Ìjẹ̀.
Ó túmọ̀ sí àwọ̀ tó pupa fọ̀. Ó jẹ́ ọkùnrin tó pupa. Ó jẹ́ ọmọ bíbí Ilé Ifẹ̀. Òun ló fẹ́ ìyàwó méjì tán tún jẹ́ ọmọ bíbí Ilé Ifẹ̀. Ìkan jẹ́ Àwẹ̀lé, ìkan jẹ́ Àìná Òrosùn.
Àìná Òrosùn.
Wọ́n wá ní ní òde Ifẹ̀ ńgbà náà lọ́hùn, bí a kì í pè ní Ilé Ifẹ̀ kó tó tó gbà yẹn, a máa ń pè ní òde Ifẹ̀.
Ifẹ̀.
Ní òde Ifẹ̀, tí ọkùnrin bá ti bàlágà, kò lè fẹ́ ìyàwó ẹyọ kan nígbà náà lọ́hùn. Ó bẹ̀rẹ̀ látòrí méjì, ó lè fẹ́ 100.
Ṣùgbọ́n ó gbọ́dọ̀ kúrò nínú òde Ifẹ̀ kó lọ tẹ̀dó sínú aginjù tó bá wù ní ibikíbi nílẹ̀ Yorùbá. Àwọn ìyàwó wá bí ọmọ tó pọ̀, àwọn ọmọ yẹn ló máa wá tẹ ibùdó, bóyá lórúkọ bàbá wọn àbí lọ́nà tó bá wù wọ́n. Ìgbà tí Àwọ̀pẹ̀rẹ̀jẹ̀ tóun náà ti di ọkùnrin, ó tó lọ́kọ, ó tó ní àdá, ó bá fẹ́ ìyàwó méjì péré. Ìkan dúdú, wọ́n porúkọ ẹ̀ ní Àwẹ̀lé.
Àwẹ̀lé.
Àwẹ̀lé òtútù bí ọ̀sùn, Àwẹ̀lé tó tutù bí ẹ̀fọ́ ọ̀sùn. Ẹ ti mọ̀ pé onísùúrù èèyàn ni. Ó wá fẹ́ ìkejì, ìyẹn jẹ́ Àìná Òrosùn, abọ́kọjà padìyẹ ọkọ jẹ́.
Àkíkà.
Agbónára díẹ̀. Ó wá kó àti Àwẹ̀lé àti Àìná Òrosùn, ó wá wá sínú aginjù níbi tá a pè ní Ìkángun Òsì.
Òsì.
Ìgbà tó dénú aginjù, ó ṣọkọ lórí àwọn obìnrin. Ìyálé fi gbogbo ọmọ bí kìkìdá ọkùnrin, ìyàwó fi gbogbo ọmọ tiẹ̀ bí kìkìdá obìnrin. Ìyálé jẹ́ èèyàn tó dúdú, kó jẹ́ ẹni tó ní sùúrù gan-an, tí ò kì í bínú, tí ò kì í jà rárá rárá, bíi tèmi báyìí.
Onínú tútù.
Ìyàwó wa jẹ́ obìnrin tó pupa fò bí ọ̀lẹ̀lẹ̀ àwọ̀. Ó wá jẹ́ oníwà méjì, kò gbóná, kò tutù, kò tutù, kò gbóná. Ìyàwó ní Àìná Òrosùn, ìyálé ní Àwẹ̀lé. Àwọn méjèèjì ṣàbíamọ, ṣùgbọ́n ẹnìkan ṣe abiyamọ fún ọmọkùnrin, ìkejì ṣe abiyamọ fún àwọn obìnrin. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé nílẹ̀ Yorùbá ti wà nígbà kan rí, ẹ̀yin tẹ́ jẹ́ ọkùnrin lẹ jẹ́ ọmọlé bàbá yín, àwọn obìnrin á ní ìyẹ́ tá a fi máa fò lọlé onílé.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọkùnrin nígbà náà lọ́hùn, nígbà kan rí, wọ́n máa ń prefer obìnrin tó bá ti bí kìkìdá ọkùnrin, ọba ni nínú ilé.
Ló bí Dáúdù.
Mo rò pé torí ìyẹn ni Àwẹ̀lé ṣe farabalẹ̀ pé ọwọ́ ẹ̀ ti tẹ̀ ẹ́, ọwọ́ ẹ̀ ti bá nǹkan tó fẹ́. Ṣùgbọ́n Àìná Òrosùn, ó mọ rántí pé àwọn yẹn máa kúrò nílé tó bá yá. Torí bẹ́ẹ̀, á gbónára, á tún gbìyànjú láti wálé farabalẹ̀. Nígbà tó ó kó wọn dé aginjù tán, ṣàbí ọlọ́ṣẹ́ á ṣà fún wọn lóúnjẹ. Àwọ̀pẹ̀rẹ̀jẹ̀ ṣiṣẹ́ ọdẹ, iṣẹ́ ọdẹ gbé. Ó ṣiṣẹ́ adẹ́mu, iṣẹ́ adẹ́mu gbé. Ó ṣiṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ gbé. Gbogbo iṣẹ́ tó ṣe ló gbé. Ṣùgbọ́n iṣẹ́ tó yàn láàyò wá láti òde Ifẹ̀ ní iṣẹ́ babaláwo agbọmọlà, àwọn tá lè pè ní oníṣègùn ìbílẹ̀. Ó yẹ kó máa já ewé àtegbò, kó máa sè é, kó máa fi ṣe àgbo olómi gbígbóná. Ó yẹ kó máa rẹ ewé àtegbò sómi, kó máa fi ṣe àgbo olómi gbígbóná. Kò ṣe bẹ́ẹ̀. Nígbà tó dé inú aginjù, ó gbin oríṣiríṣi ewéko tó dáa fún ìwòsàn ara, títí dé orí àwọn àpáta ló gbìyànjú láti gbìn sí. Ó wá máa ń wọ àkún kan tá a pè ní àdó ìwòsàn.
Àdó ìwòsàn.
Tó bá ti gbé kọ́rùn bí àkún, ó lè dúró sórí àpáta tó bá wù ní àyíká Ìkángun Òsì ń bí. Tó bá ti wá dúró, á wá pègèdè pẹ̀lú àdó yẹn lọ́rùn ẹ̀ pé irú omi tó fẹ́ fún ìwòsàn tó lọ́wọ́rọ́, á ní kó jáde lórí àpáta. Táwọn èèyàn bá ti mú, wọ́n máa làágùn. Tí làágùn yẹn bá ti dá, ara wọn ti yá ni. Ṣùgbọ́n omi yẹn máa padà sínú àpáta. Ó tún di ọjọ́ míì tó bá tún fẹ́ ṣe irú ìwòsàn bẹ́ẹ̀. Fún obìnrin tó wojú Ọlọ́run tí ò rọ́mọ bí, ṣé mọ̀ wípé nígbà náà nílẹ̀ Yorùbá, èèwọ̀ ni o. Obìnrin kì í kọ́kọ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin míì kó tó di pé ó wọlé ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé tí ò bá rọ́mọ bí, ọkọ á lè jẹ́rìí ẹ̀ wípé kì í ṣe pé ó ti balé ọmọ jẹ́. Ṣó yé yín nísìn? So tá bá wá rí irú obìnrin bẹ́ẹ̀ tó ń wojú Ọlọ́run tí ò rọ́mọ bí, tó ti gbìyànjú, tá bá wá mú dé ọ̀dọ̀ Àwọ̀pẹ̀rẹ̀ Ìjẹ̀, ọlọ́bẹ̀ sì ló idẹ. Àwọ̀pẹ̀rẹ̀ Ìjẹ̀ á wá mú Àwẹ̀lé òtútù bí ọ̀sùn, á mú lẹ́yìn lọ sí aginjù tó jìnnà réréréré sí apá ọ̀tún. Á wá pe omi tó tutù níníníní, á pè jáde. Á gbé ìkòkò lé Àìná Òrosùn lọ sí orí àpáta, á pe omi tó gbóná, á wá gbé kalẹ̀, á wá da méjèèjì pọ̀, á wá gbé fún obìnrin bẹ́ẹ̀. Tóbìnrin bẹ́ẹ̀ bá dẹ̀ ti mú, ó máa rọ́mọ bí o, torí pé àṣẹ ti gùn ún.
Àti wípé irú obìnrin bẹ́ẹ̀ kò dalẹ̀ ọkọ kó tó wọlé ọkọ. Ará ọmọ bí o, méjì méjì náà sábà máa ń bí. Either kan bí obìnrin méjì, ọ̀kan bí ọkùnrin méjì. Tó bá ṣe ọkùnrin tí ò dá pé, tí ò lè ta gbọ̀ngbọ̀n bí ọkùnrin ṣe ń ta lọ́dọ̀ aya, àwọ̀pẹ̀rẹ̀ ìjì á mú irú ọkùnrin bẹ́ẹ̀ lọ sí aginjù níbi tó jìnnà. Á ní kó di etí aṣọ òun lọ síbẹ̀. Á wá pe omi tó tutù. Á wá já ewé kan tí wọn ò fi hàn yín. Á wá já wọn fún irú ọkùnrin bẹ́ẹ̀. Á ní kó fi máa gbọ́n omi yẹn mu. Á máa gbọ́n mu títí títí tó fi máa tẹ́ lọ́rùn. Tó bá ti gbọ́n omi mu dé stage tó tẹ́ lọ́rùn, ó ti di ọkùnrin nìyẹn o. Tó túmọ̀ sí pé òun náà ti di abiyamọ, a lè bímọ gẹ́gẹ́ bí ọkùnrin. Irú àwọn ìwòsàn báwọn yẹn ni àwọ̀pẹ̀rẹ̀ ìjì àti àwọn ìyàwó ẹ̀ máa ń ṣe nínú aginjù. Ṣùgbọ́n ṣé ẹ rí àdó ìwòsàn tí àwọ̀pẹ̀rẹ̀ ìjì ń lò? Ó jẹ́ ìmùlẹ̀, ìmùlẹ̀ tẹ̀lé látọ̀dọ̀ òrìṣà ìwòsàn ní Ilé Ifẹ̀. Wípé tó bá ti ń lo àdó yẹn tí àdó yẹn ń jẹ́ fún títí láéláéláé, ó gbọ́dọ̀ gbà wípé òun àti ìyàwó ìkíní, ìyàwó èkejì àti àkọ́bí ọkùnrin, àwọn máa di omi fún ìwòsàn aráyé títí láéláéláé. Èrèdí nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí àwọ̀pẹ̀rẹ̀ ìjẹ́ tó dàgbà, tó darúgbó, tó di òkínní, ó lọ sí orí àpáta, ó pègèdè àbí ó pọ̀fọ̀, àpáta lanu fún, ó rápálá wọnú àpáta pẹ̀lú àdó ìwòsàn tó wà lọ́wọ́ ẹ̀. Àpáta yẹn pa ẹnu dé. Àti ìyàwó kìíní àti ìyàwó kejì àti àkọ́bí ọkùnrin àti àkọ́bí obìnrin, wọ́n mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ nìyí. Ṣùgbọ́n wọ́n gbìyànjú láti pè é padà nípa sísọ pípe ògèdè tiwọn náà. Bàbá kọ̀, bàbá ò jáde. Dípò tí bàbá fi máa jáde, omi tó gbóná yẹn wá bẹ̀rẹ̀ sí ní jáde tú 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 tú. Wọ́n bá pè é, wọ́n lọ́gbọ́n ẹ̀. Àwọ̀pẹ̀rẹ̀ ìjẹ́ o, ọkọ wa o, mọ́ ṣe báyìí lọ. Dípò tí ó fi jáde, omi wá bẹ̀rẹ̀ sí ní pariwo, torí bàbá náà jẹ́ni tí ò bá nonsense.
Bàbá ló
Omi yẹn wá funfun ní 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 ní, ó wá ń hó lálá. Táwọn tó ní ìdí ìṣègùn bá ti dé, wọn kàn rọra bomi fún wọn. Wọ́n bá ti mú àdúrà wọn bá gbà. Àwẹ̀lé ńgbà tó fẹ́ jáde láyé, Àwẹ̀lé lọ síbi tó jìnnà tí bàbá ti ń pe omi tútù jáde. Ó gbé ìkòkò tá a pè ní òrù abiyamọ, ó gbé sí orí ẹsẹ̀, ó jókòó sí ọ̀gangan bẹ̀yẹn gẹ́gẹ́ bí obìnrin tó jẹ́ onísùúrù èèyàn. Ó pọ̀fọ̀, ó pègèdè pé ilé ti tó lọ, ilẹ̀ lanu fún, ó wọlẹ̀ síbẹ̀. Ó wá di omi tó tutù ní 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 gẹ́gẹ́ bí ìwà inú ẹ̀. Omi yẹn wá, ó wá dúdú fẹ́ẹ́rẹ́fẹ́ gẹ́gẹ́ bí ẹwà òde ara ẹ̀.
Torí pé èèyàn dúdú ni.
Èèyàn dúdú ni.
Ó sì níwà tútù.
dẹ̀ Èèyàn. A máa rí omi yẹn nísìn. Ṣùgbọ́n nígbà tí Àìná Òrosùn fẹ́ jáde láyé, Àìná Òrosùn lọ sí iwájú àpáta níbi tí ò jìnnà púpọ̀ sí ọ̀dọ̀ bàbá. Ó fẹ̀yìn ti àpáta, ilẹ̀ ẹbẹ̀ tutù. Ṣe pé Àìná Òrosùn fúnra ẹ̀ kò gbóná kò tutù. Ó bá pègèdè gẹ́gẹ́ bí akọni obìnrin tìjàtìjà pé ah, ó ti ya tán náà nìyẹn. Ìkòkò tá à ń pè ní ìkòkò omi ìwòsàn tó wà lọ́wọ́ ẹ̀, ó bá gbé, ó bá sọ dànù sígbó. Ó jù sígbó tìbínú tìbínú gẹ́gẹ́ bí akọni obìnrin tá a pè ní Amazon. Ó wọlẹ̀, omi tó wá jáde ńbẹ̀, òun jẹ́yàn pupa, omi yẹn funfun. Ṣùgbọ́n omi yẹn tẹ́ bá kọ́kọ́ fọwọ́ kàn á tutù. Tẹ́ bá ti wá fọwọ́ kan omi ti Àwẹ̀lé, tẹ́ padà sọ́dọ̀ tí ẹ rí pé omi yẹn kò gbóná, kò tutù gẹ́gẹ́ bí ìwà wọn ti tiẹ̀. Àkọ́bí bàbá ó wá wò títí títí pé bàbá ti lọ, ìyá méjèèjì ti lọ, wọ́n ti di omi, á bu omi tìyá, á bu ti bàbá, á fi ṣe wòsàn. Ó wá wò títí pé kí ni kóun ṣe o. Bàbá ti sọ fún yín pé kó kó àwọn àbúrò ẹ̀ tí wọ́n pọ̀ nínú aginjù, kó lọ sí ibi tó kángun sí apá òsì. Tó bá ti dé ibi tó tẹ́ lọ́rùn, kó tẹ̀dó síbẹ̀ gẹ́gẹ́ bí ìlú, kó wá sọ ìlú yẹn ní orúkọ ara ẹ̀. Orúkọ ọmọkùnrin yẹn ni Olósùn Ìkángun Òsì.
Olósùn Ìkángun Òsì.
Ó wá lọ tẹ ìlú yẹn ló ta pè ní Ìkángun Òsì. Ibẹ̀ yẹn ni Ifá tọ́ka sí wípé kí Ọ̀gángangún tó kọ́kọ́ rí omi lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ní kó lọ síbẹ̀, kó ti lọ wádìí. Ọ̀gángangún bá gbéra, ó bá débẹ̀, Báyìí ní Ifá sọ fún òun, báyìí ní Ifá sọ fún òun, àti pé kí ló dé tí ẹ wọnú aginjù? Wọ́n ní Olósùn Ìkángun Òsì sọ pé igbó yẹn ti di igbó àìwọ̀ fún àwọn torí pé ìyá àti bàbá àwọn ló wà ńbẹ̀. Ṣùgbọ́n àpapọ̀ omi yẹn tí wọ́n ń pè ní Arárọ̀mí, òun làwọn máa ń mu nígboro. Ó ti tutù díẹ̀, òun náà máa ń mu. Ok, Ọ̀gàngán bá kó àwọn tó jẹ́ olórí ìlú, ó kó wọn padà lọ sí Ilé Ifẹ̀ kán bá lè máa ráyè wọ inú aginjù, torí pé Ifá sọ fún Ọ̀gàngán pé ọjọ́ ọ̀la Ìkángun Òsì, ọjọ́ ọ̀la yẹn dáa, torí pé omi yẹn ó jẹ́ omi tó máa jẹ́ kí ọjọ́ ọ̀la yẹn ó dára, tí gbogbo èrò ní gbogbo àgbáyé máa máa wá wo bí omi yẹn ṣe rí, tán dẹ̀ máa mú tán máa máa rí ìwòsàn. Olófà Ọ̀gàngán bá kó wọn lọ sí Ilé Ifẹ̀. Wọ́n bá rú ẹbọ o, ẹbọ fín, ẹbọ gbà, ẹbọ dòde ọ̀run. Wọ́n bá padà gbé ẹbọ yẹn wá sí inú aginjù ń bí. Ìgbà náà lọ tó ṣílẹ̀kùn, tó di wípé àti aláwọ̀ funfun àti aláwọ̀ dúdú àti àwọn òkè ọya àti àwọn tó wà láyìíká, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà tí wọ́n máa gbà dé Ìkángun Òsì. Ṣùgbọ́n tó bá ti ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ kì í lè pe Ìkángun Òsì, wọ́n á máa mispronounce gangan gangan sí gangan gan sí gógógó sí. Stage yẹn ni àwọn baba ńlá tiwa tí wọ́n ti wò pé a nígbà kan bà orúkọ wa jẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká kúkú pè ní nǹkan tí à ń gbọ́ tó ń jáde ní ẹnu wọn, ṣùgbọ́n orúkọ wa ṣì ní Ìkángun Òsì.
Ṣé Ìjẹ̀ṣà ni wọ́n ń gbà yẹn ni?
Rárá o, Èkìtì ni wọ́n. Ṣé mọ̀ pé àti Ìjẹ̀ṣà àti Èkìtì, ọmọ ìyá kan náà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Nílẹ̀ Èkìtì wa, tẹ́ bá máa pe iṣu, ú lẹ fi máa pe o.
Uṣu.
Iṣu. Tẹ́ bá máa sọ pé ilé, ú náà ni. So Ìkángun Òsì, wọn ò ní lè pè é. Stage yẹn ni wọ́n ti jókòó nínú ìgbìmọ̀ pé ẹ jẹ́ ká kúkú sọ orúkọ yẹn ní Ìkángbòsì. Ṣùgbọ́n gbà tó yá tí ọ̀làjú bẹ̀rẹ̀ sí ní dé, tí àwọn òyìnbó bá ń bọ̀, wọn ò ní lè pronounce yẹn ní Ìkánganzà, Ìkángan, ẹ kúkú pè ní Ìkogòsì. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ sì àti yàn díẹ̀, àti pè ní Ìkọgòsì.
Ìkọgòsì.
Ẹ káàbọ̀ sí Ìkọgòsì, ibi tí omi gbígbóná àti tútù tó ti pàdé. Omi ìwòsàn làwọn omi yẹn o. Irú ìtàn yẹn la pè ní àrọ́bá. A lè máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n kí ló tọ́ka sí gan? Yorùbá ní ìtàn ló bí àrọ́bá. Àrọ́bá yẹn gangan ni bàbá ìtàn. Àrọ́bá ni àwọn olóyìnbó pè ní bóyá legend. Báwo ló ṣe ṣẹlẹ̀? Gbóná ti ń gbé, wọ́n ti máa gbé bọ̀ látòkè, wọ́n á yọ ọ̀kan kúrò ńbẹ̀, wọ́n á fi míì sí, wọ́n á yọ kúrò, wọ́n á sọ báyìí, wọ́n á sọ báyìí.
Kó ṣáà lè dùn.
Oríṣiríṣi ìtàn náà á ti sọ lọ báyìí, wọ́n sọ lọ báyìí, ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n ń sọ náà máa máa tọ́ka sí nǹkan kan náà. Nǹkan tí ìtàn ìlú Ìkángun Òsì tí èmi Ruth Akọ́ládé Àìná Mrs Adéyẹyè tèmi sọ lẹ́nu ní àrọ́bá, bí èmi ṣe gbọ́ lèmi ṣe sọ, bí mo dẹ̀ ṣe gbé, mo ṣe máa ń gbé kalẹ̀ fún àwọn èèyàn náà nìyẹn. Ó tọ́ka sí pé tẹ́ bá bu tútù mu ní ìlú Ìkángun Òsì létí odò náà, omi ìwòsàn ni. Tí ọkùnrin ò bá dá pé tẹ́yìn ń dùn, àbò oníjẹ̀díjẹ̀dí, àtọkùnrin àtobìnrin, tí wọ́n bá ti mu omi tútù tí ìlú Ìkángun Òsì, wọ́n á rí ìwòsàn o. Tí èèyàn bá ní diabetics, cholera, àìsàn ara, ọfà ara, tí èèyàn bá mu gbígbóná ètò lọ́wọ́rọ́, ìwòsàn dé. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ ṣe pẹ̀lú ìgbàgbọ́, torí ayé ìgbàgbọ́ la wà ní ìsìn.
Èèyàn gbọ́dọ̀ ṣe pẹ̀lú ìgbàgbọ́.
Pẹ̀lú ìgbàgbọ́, torí pé tá a bá ti fẹnu já pé à, ṣé ó máa dẹ̀ ṣiṣẹ́, ó lè má ṣiṣẹ́ o.
Onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo nǹkan lọ pẹ̀lú ìgbàgbọ́.
Ìgbàgbọ́.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí Ṣáwa ní ìbéèrè?
Ẹ ṣeun o. Ṣé ìbéèrè wà? Àlàyé yín yé èèyàn yékéyéké, ó lọ tààrà, kò farasin, Yorùbá yín tún dùn.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes.
Ẹ jẹ́ kí n fi igi méjì hàn wá. Ẹ wo igi ọ̀pẹ làwa Yorùbá máa ń pe igi yìí.
Bẹ́ẹ̀ni, igi ọ̀pẹ ni.
Igi ọ̀pẹ ẹyìn tó ń so ẹyìn tá a fi ń ṣe epo pupa.
Àwọn òyìnbó pè ní palm tree.
Palm tree. Èmi máa ń pè ní palm kernel tree torí pé a gbọ́dọ̀ là.
Palm pọ̀.
Ẹ palm èmi, palm oil, palm wine.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ilé palm kernel, igi ọ̀pẹ tó ń so ẹyìn tá a fi ń ṣe epo pupa lélẹ̀.
Eléyìí ni igi ọ̀gánwó. Ọ̀gánwó làwọn olóyìnbó pè ní mahogany tó fi ń ṣe pákó. Ṣé rí i pé wọn ò jọra wọn?
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀.
Àti pé nínú aginjù àwa Yorùbá ń bí, a kì í dédé rí igi ọ̀pẹ kó fàyè gba igi míì láti wù pẹ̀lú ẹ̀. Ó lè jẹ́ àwọn ewé kéékèèké, ṣùgbọ́n igi míì tó nítumọ̀ kò ní wù pẹ̀lú ọ̀pẹ.
Yóò yà.
Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé gbòǹgbò ọ̀pẹ máa tẹ́ káàkiri inú ilẹ̀. Gbogbo èròjà tó wà ní àyíká àti agbègbè yẹn ló máa fà sọ́dọ̀ ara ẹ̀. So kò ní fún àwọn igi tó lágbára láàyè láti wù. Ṣùgbọ́n níbi tí a wà yìí, a rí pé igi méjèèjì ló jẹ́ igi tó lágbára, àti wípé takọtabo ni àwọn igi yìí, kò dẹ̀ sẹ́ni tó gbìn wọn o. Àwọn olóyìnbó sọ pé it's an unusual cohabitation
An unusual cohabitation
of two types of trees. So igi ọ̀pẹ yìí àti igi mahogany, takọtabo ni wọ́n. Igi tó bá ti ń so èso bí igi ọ̀pẹ ẹ̀yìn, abo ni. Igi akọ igi náà fi ń ṣe pákó bíi ti ọ̀gánwó yìí. Ṣe mọ̀ pé akọ rèé, abo Gbòǹgbò wọn wá lẹ̀ papọ̀, kò dẹ̀ sẹ́ni tó gbìn wọ́n.
Abo rèé.
Wọ́n fúnra wọn láàyè.
Ikún ò sì pa kán.
Ìkan ò pa kan. Gbogbo wọn gbé lérí ara wọn ni. Tá bá ní ká fojú inú wò, a rí wípé àwọn tó ṣe biology ní school, wọ́n ń pè nǹkan kan ní ìrìn àjò takọtabo tí wọ́n pè ní symbiotic relationship. So wọ́n ní eléyìí lè lọ fún good example of symbiotic relationship. That is, ó ní àǹfààní tó jọ ń jẹ láàrin ara wọn.
Ìbáṣepọ̀ wà láàrin.
Tó fi lè dá dúró. Wọ́n dẹ̀ jọ ní ìkankan tí wọ́n jọ ń lépa. They have the same set goal. Ìlépa wọn náà ni pé láti máa mu omi, wọ́n ń gbádùn omi yìí. Ṣé o pé 700 years mo ní wọ́n ti kọ́kọ́ rí omi? Bíi 70 years or jù bẹ́ẹ̀ lọ làwọn náà ti rọra ń dàgbà bọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Wọn ò para wọn lára torí pé omi yìí wà níbí. Nínú ìtàn omi yìí, omi yìí ò gbẹ rí o.
Kò gbẹ rí.
Kò gbẹ rí. Èmi náà gbọ́njú mọ́ omi yẹn nítorí ìlú tí wọ́n ti bí mi náà ni, kò gbẹ rí. So àwọn méjèèjì wọ́n ń jẹ àǹfààní ara wọn torí pé wọ́n rí omi bù fúnra wọn láti mu. Nígbà tá a wá wo àyíká yìí, a rí pé igi ọ̀pẹ àti igi mahogany takọtabo. Omi méjèèjì nínú ìtàn tá a sọ, takọtabo náà ni wọ́n, abo méjì, akọ méjì. A wá wo àwọ̀ àwọn igi yẹn, a fi wé àwọ̀ àwọn omi. A wá rí i pé àwọ̀ igi ọ̀pẹ yìí ó fẹ́ dúdú bí ìsàlẹ̀ omi tútù yẹn.
Ó dúdú lóòótọ́ o.
Ilé wa jẹ́ olóríṣiríṣi àwọ̀ bí ìsàlẹ̀, bí àwọn òkúta inú omi gbígbóná.
Àwọ̀. Omi yìí ó funfun, ó fẹ́ẹ̀ tún pupa, ó fẹ́ bí àyìnrín.
Ó ní colour, colour,
Ń re.
Oríṣiríṣi colour.
Ń re. Àwọn rèé. Oríṣiríṣi àwọ̀ ló wà nínú ẹ̀.
So a wá rí i pé n tó ń ṣẹlẹ̀ pẹ̀lú omi yẹn, kò sẹ́ni tó mú wọn papọ̀, kò dẹ̀ sẹ́ni tó tún gbé ọ̀pẹ yìí náà papọ̀. A rí i pé n tó tí Ọlọ́run ṣe nípa omi yẹn náà lọ́lọ́run tún ṣe nípa igi.
Àmì ńlá ni.
Ìyẹn la ṣe sọ wípé ní gbọ̀ngàn ibi tá a wà, àìrìn jìnnà láì rí abuké ọ̀kẹ́rẹ́. Àwa sọ bí ní nínú ayé kò sí nǹkan tá a lè rí ńbẹ̀. Ìyẹn lolórin yẹn, bóyá bí ló tiẹ̀ ti wá ṣe ló yẹ kó ti wá ṣe orin yẹn, ó ní inside Tá a bá wá ń gbádùn, tá à ń ṣe gbogbo enjoyment, tá à ń ya àwọn fọ́tò, ó ti di kí ni o, five alive.
Inside life nínú ayé.
So, tá a bá wọnú ẹ̀ báyìí,
Abẹ́ẹ̀dẹ̀ rí eléyìí dàbí síkẹ́ẹ̀tì. Bí Bí síkẹ́ẹ̀tì obìnrin.
A lè jókòó báyìí. A lè dúró báyìí.
Ìyẹn dàbí itan. Bí ẹsẹ̀ Bí ẹsẹ̀ tí ń jó.
Ká ya fọ́tò. Hello sis, sis, so come and enjoy yourself here. A tún rí i pé igi tó ní owó lórí ni igi méjèèjì. Igi owó lélẹ̀, igi owó lélẹ̀. They are both valuable trees. A rí i pé a tún lè ṣàdúrà ń bí. A máa ń gba àwọn èèyàn láti ṣe àdúrà wípé, Olúwa, tọ̀tún tòsì ni owó ń bí, fi ayé mi ṣe ibùjókòó ire méjì, ire lọ́tùn, ire lósì. A tún wo omi yẹn náà, a rí pé nílẹ̀ Yorùbá, nǹkan tó bá tutù tó tura bí omi yẹn ṣe tutù, ire ni o. Ìdẹ̀ra ni, total peace.
Tura.
Téèyàn bá wá ń ṣòwò àbí èèyàn ṣiṣẹ́ kan tó ń sáré píọ́n píọ́n píọ́n, bómi gbóná ṣe ń sáré, owó dé, ó ń flourish nìyẹn. Ire lọ́tùn, Ire ló sì, ire ni ire ń jẹun. Ọlọ́run á fi ayé wa ṣe ibùjókòó ire. Ẹ káàbọ̀. Ṣé ká tẹ̀síwájú?
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ jẹ́ á lọ wo gba ibi, ká lọ wo omi tútù oríṣi méjì, ká tún lọ wo omi gbígbóná oríṣi méjì. Ẹ máa bọ̀ sí. Topsoil sí
Òrògùn rèé.
Ẹ dákun ìdúró.
Sà, ẹ kú iṣẹ́ sà.
Ṣé rí níbi tó dé dúró yìí? Tá a bá ní ká wo bí, a rí i pé ẹwà méjì lomi tó wà níbí ní.
Bẹ́ẹ̀ni.
Ìkan ní ẹwà tó dúdú tó wun ni, brownish. Èkejì ní ẹwà tó funfun tó tún wun ni.
Bẹ́ẹ̀ni.
Ibi tí àwọn méjèèjì ti pàdé leléyìí. Nínú ìtàn tí mo sọ fún wa, ìyálé nìyẹn tí mo pè ní àwẹ̀lé òtútù bí ọ̀sùn. Tẹ́ bá fọwọ́ kan omi yẹn, omi yẹn tutù gidi gan.
Ìyẹn omi dúdú.
Omi tó dúdú yẹn, ìyẹn nìyálé tí mo pè ní àwẹ̀lé, ìyàwó bàbá àwọ̀pẹ́ rẹ̀ ẹ̀gẹ̀, òníyálé. Tẹ́ bá wo eléyìí, eléyìí funfun torí pé ó jẹ́ obìnrin tó pupa. Tẹ́ bá fọwọ́ kan eléyìí, eléyìí tutù díẹ̀. Tẹ́ bá kọ́kọ́ fọwọ́ kan, á tutù gan. Tẹ́ bá lọ wo eléyìí, eléyìí tutù gidi gan. Tẹ́ bá padà wá sí eléyìí, eléyìí ti wá di omi tí ò gbóná, tí ò tutù. Ìyálé nìyẹn, ìyàwó nìyẹn, Àìná Òrosùn ní eléyìí. Tẹ́ bá fẹ́ gbádùn omi wa, a máa ń fúnyàn láyè, ẹ bọ́ bàtà yín, ẹ rìn nínú ẹ̀, ẹ ṣe excursion, ẹ gbádùn ìrìn àjò yín. Uncle, come, come. Yeah, come and off your shoe. Ó dàbí pé ẹ máa nídìí àti roll up ṣòkòtò yẹn.
Ibẹ̀ mọ́ tónítóní. Ṣé àwọn òkúta yìí tinú omi wọ̀nyí ni o? Ṣé ẹ bá ń bẹ̀ ni?
A bá ń bẹ̀ ni. A bá àwọn òkúta.
Kì í ṣẹ̀yin lẹ já àwọn eléyìí?
Àwọn eléyìí tá à ń tò yìí báyìí làwa fúnra wa há tó.
Ṣùgbọ́n àwọn funfun yìí, ẹ bá ni.
Òkúta olójú aláwọ̀ méjì ló máa ń wà nínú omi tẹ́ dúró sínú ẹ̀yìn. Ṣé ẹ mọ̀ pé ìwà méjì náà lobìnrin yẹn ní?
Bẹ́ẹ̀.
Ẹ lè rí mi kó pupa. Tẹ́ bá wo ìsàlẹ̀, á wá dúdú, á funfun.
Á funfun.
Ẹ wẹ̀yìn yín, ẹ wẹ̀yìn náà. Ẹ rí àwọn òkúta tí mò ń sọ. Orí á pupa. Ẹ mélèé tó bá pupa sókè. Òkúta kéékèèké.
Òkè kéékèèké.
Tó pupa.
Tó pupa.
Ẹ wo orú eléyìí síbi ẹsẹ̀ yìí. Ẹ wò.
Ok, pupa yìí.
Ẹ wo eléyìí, ẹ wo eléyìí.
Eléyìí.
Ẹ mú sókè. Ẹ ṣí ojú ẹ̀. Ṣe pé kò pupa, kò dẹ̀ dúdú?
Bẹ́ẹ̀ ni, ó ní funfun, ó ní pupa.
Ẹ ó ní funfun. Ẹ tún mú mi. Ẹ wò mí níbi. Ẹyọ yẹn. Ṣe ti rí? Ṣe rí pé àwọ̀ méjì náà ló ní?
Àwọ̀ méjì.
Gẹ́gẹ́ bí ìwà Àìná Òrosùn. Ẹ túbọ̀ lọ wò mí lọ. Ẹ tẹ̀síwájú, ẹ túbọ̀ rí wọn. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Kò gbóná, kò tutù, ó tún pupa. Bí obìnrin ayé òde òní, obìnrin ayé òde òní kò gbóná, kò tutù, Ẹ lè rí wọn ká mọ́bì kan.
Kò tutù.
Ṣé wá rí àwọn ìyá wa láéláéláéláé, tútù lobìnrin gbọ́dọ̀ jẹ́. Ó lè máa gbóná sí, ó lè máa gbónára síta, ṣùgbọ́n nínú ọkàn ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó tutù. Torí pé ìwà tútù ni ọkùnrin ń pè ní, ni wọ́n ń pè ní obìnrin. Ìwà tútù ni ọkùnrin ń pè ní obìnrin nílẹ̀ Yorùbá. Tóbìnrin bá ti jó níwà méjì, tó gbóná tí ò tutù, ọkùnrin ò ní kà á kún. Torí pé wọ́n á wò pé tó bá yá, á tún jẹun lórí ẹ̀, á tún ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Bí Àìná Òrosùn, abọ́kọjà, pàdíyẹ ọkọ jẹ.
Pàdíyẹ ọkọ jẹ́. Ah, ó tutù wàyí. Ó wá tutù gbáà. Ìyẹn tutù wàyí, èyí tutù gbáà.
Ó yá, ẹ wá padà sínú ilé, ẹ rí ká ti change.
Irọ́ ni o. Ó lọ́wọ́rọ́. Ó tutù. Ó tutù gbáà. Ó wá tutù gbáà, ó lọ́wọ́rọ́.
Ìyanu leléyìí o.
Ó máa ń change. Owó ti change.
Ó yí padà.
Kò gbóná, ó tutù. Àwẹ̀lé nìyẹn.
Ó tutù.
Ó dẹ̀ dúdú.
Èyí wá lọ́wọ́rọ́.
Ó dẹ̀ funfun.
Ó sì kọ́kọ́ tutù lẹ́sẹ̀ mi ni. Mo lè mú.
Ó ṣe é mu, méjèèjì ló ṣe é mu.
Ẹ ti wọnú orogún.
Àgbo ibà nìyẹn. Kò dẹ̀ ní taste. Wọ́n dẹ̀ rí omi àwẹ̀lé, ó máa ń kí ọ jẹ̀díjẹ̀dí.
Kò ní taste. Ìyẹn eléyìí. Jẹ́ n gbọ́ sẹ́ o.
Ó dẹ̀ tún dáa fún àwọn ọkùnrin tí ò dá pé, àwọn ọkùnrin tí ò lè nà obìnrin sọkún.
Àwọn ọkùnrin, ẹ ti rí ojútùú síṣòro yín. Eléyìí ní Lẹ́nu, ṣùgbọ́n ó túra.
Ní taste fẹ́rẹ́fẹ́. Ló túra. Àgbo jẹ̀díjẹ̀dí ni. Àwọn ewé àti egbò tó wà náà iná jẹ̀dí.
Ah, ẹni tí ò bá mú omi, omi ìsí o.
Ẹ má
Ẹ fẹ́ mú tán ni, ẹ fẹ́ mú tán ni.
Kò lè tán.
Joshua gba kámẹ́rà, èmi náà fẹ́ mú.
Arákùnrin náà tún rìn inú ẹ̀.
Ṣó o mọdún tí ẹ bọ́ bàtà yín o?
Gbà.
Mú.
Máa dúró lórí kọ̀dà, mi ní wọnú ẹ̀. Mi ní wọnú ẹ̀.
Ẹ jẹ́ kí ọ̀dọ́mọkùnrin yẹn náà wọnú ẹ̀.
Èmi náà ṣì máa wọ̀ mọ́.
Ẹ ṣan ọwọ́ o. Nílẹ̀ Yorùbá, ọwọ́ la fi mu omi, ṣùgbọ́n ẹ lè já ewé náà kẹ́ fi mú, ṣùgbọ́n ẹ ṣan ọwọ́ yín dáadáa. Kó má lọ di wípé ọwọ́ yín ti ní àwọn kòkòrò àìfojúrí tàbí bacteria.
Ó ládùn, ó lóyin, ó ládùn, ó lóyin. Omi Ìkọgòsì.
Jẹ̀dí nìyẹn.
Ẹ fún ẹ̀gbọ́n jẹ̀dí. Jẹ̀dí nìyẹn.
Aláwo yẹn dá lẹ́nu.
Ẹ mọ̀ wípé
Eléyìí lèmi prefer jù lẹ́nu. Ọdún eléyìí ò ní taste kankan.
Eléyìí ò ní taste.
But eléyìí ó mú àwọn ìtura kan wá.
Ó dẹ̀ ní àwọn ewé nínú. Ó ní àwọn aroma ewé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ah, yóò kàn sáà máa mú ṣáá ni. Ọlọ́run gbọ́.
Ó dẹ̀ ó mọ́ gan.
Obìnrin tó bá tutù.
Ó mọ́ gan.
Gidi gan. Gẹ́gẹ́ bí obìnrin tó ní sùúrù.
Òótọ́ ni.
Kò ní sún ọkọ ẹ̀.
Ó yàtọ̀.
Kò ní sún ọkọ ẹ̀. Ṣùgbọ́n obìnrin tó níwà méjì kò ní pẹ́ sún ọkọ ẹ̀.
Ara tó ṣẹlẹ̀ nìyẹn. Mo mi lè lẹ́ẹ̀kan, mo mi lè lẹ́ẹ̀ márùn-ún.
Jẹ́ mi léyìí lẹ́ẹ̀kan sí.
Ẹ má mu omi tó, ẹ jẹ́ kọ́dọ̀ ọmọkùnrin náà mu omi.
Ń gbọ́ ìwọ náà ṣó fẹ́.
Máa mú o.
O fẹ́ tọ́ mi wò.
Wá mú mi.
Bẹ́ẹ̀ ni.
O fẹ́ tọ́ mi wò.
Wá mú mi.
Ó yá, mu mi mọ̀nà kàì. Omi tó gùn lọ́tọ̀, omi tó gùn o.
Is it cold?
Yes, very cold.
Okay, you have not entered this one. Go and enter this one.
Yeah.
What is it?
Kí ló fa yé?
It's cold.
Very, very cold.
Okay, re-enter this one. Is this that one still cold?
It's warm. This one is not warm.
So which one do you prefer?
Ah, I prefer this one o.
When you grow up and
Ẹ̀ nígbà bá mú wò ló tó máa mọ.
This one.
The one that will be cold. The one that will not slap you.
Èwo ló like jù? Èwo?
Èyí tó tutù ni.
Èyí tó dúdú tó tutù.
Ọkùnrin ló
Ó da lẹ́nu gan. Tẹ̀ mú díẹ̀ sí.
Ọlọ́mọ ti kàn fẹ́ yà lọ́yà rẹ̀. Omi iṣẹ́ mà ní.
Aláwo ó make sense.
Omi iṣẹ́ ni.
Ó yẹ ẹ tún mu, ẹ tún bù.
Fọkùnrin. Bó o kàn mú ṣáàjọ tó bá mọ̀.
Ah, omi yẹn make sense, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
Ó da lẹ́nu gan.
Obìnrin tó bá mú
Mo máa rọ ilé ìlọlé.
Ẹ gbà. Ah, wàá mú bottle water débi.
Ah, mo dẹ̀ fi ìkan sínú mọ́tò. A máa rí.
Kálá àti mọ̀ ni. Àti mú bottle water wá because omi yẹn make sense gan. Omi yẹn make sense gan. Ó yá o, aláǹfààní àti máa tẹ̀síwájú nínú
Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká lọ wo omi bàbá àti ti ọmọ.
Omi bàbá àti omi ọmọ.
Àdàpọ̀ omi tútù méjèèjì ló di omi tútù ní ìsàlẹ̀. Wọ́n fẹ́ lọ ṣàpàdé omi ọkọ wọn níwájú lọ́hùn.
Okay.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Omi gbóná yìí mi tí ì fọwọ́ kàn.
Títí dé àárín méjì àti títí dé orí òkè, a lè rí omi tútù níbí mọ́. Omi tó lọ́wọ́rọ́ lókùúta máa máa rí. A máa ń gba àwọn èèyàn wa níyànjú láti rìn nínú omi yẹn kẹ́ bá lè gbádùn owó yín, kẹ́ dẹ̀ tún lè gbádùn ìwòsàn. Tẹ́ bá ti wọnú omi gbígbóná yẹn, tó bá ti ń ṣa yín jẹ, tó ṣe ṣá ṣá ṣá, àbó ó ń rìnyàn ní Gìnìgìnì Àbó ń ṣèyàn fẹ́rẹ́fẹ́, a jẹ́ wípé ó ti ṣí àwọn ihò kéékèèké tá a pè ní pores.
Níjà kan.
Ó ń penetrate wọnú Ẹran ara lọ síbi tí ẹ̀jẹ̀ wà.
ara.
Bí ìgbà tẹ́ bá lọ ṣe malaria test, tẹ́ ṣùkú ẹ̀jẹ̀ jáde tán mú lọ, eléyìí ní ìdí àti open, wọ́n máa wọnú ẹ̀, ó lè máa yún yín fẹ́rẹ́fẹ́, ó lè máa yún yín gidi gan. Tó bá yún yín, ẹ̀ ṣáà máa rinú ẹ̀ lọ.
Ká Ká má torí ẹ̀ lọ́pàá fẹ́ bọ́ síta.
Ó máa fà jáde. A máa fa àwọn ibà yẹn jáde. Ẹ káàbọ̀. Lẹ́yìn bá ṣe ń lọ òkè náà, yóò máa wọ̀ sí i. A máa bọ́ bàtà wa kó dání o.
Kó bàtà rẹ dání wọnú omi gbígbóná. Ah! Ó dàbí omi tí wọ́n gbé lórí.
Kẹ́mi tó gbóná jù.
Oh my goodness.
Lẹ́yìn bá ṣe ń lọ òkè ló máa wọ̀ sí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀rí kó gbóná. Òótọ́ ni o. Ọlọ́run, òótọ́ ni o.
The higher you go, the warmer it
The warmer it gets.
Ẹ jọ̀ọ́, tó bá di àsìkò ọyẹ́, ṣé kò omi eléyìí ò ní tutù?
Òtútù rí.
Àti inú
Tójò bá ń rọ̀, kó máa rọ Nàìjíríà, á máa horu jáde ni.
Wọ́n máa yọ. Kí ni ẹ̀ ń ṣẹlẹ̀? Ó ń ṣẹlẹ̀ sí mi lẹ́sẹ̀ o.
Ẹ dúró, èmi náà máa bọ́ bàtà o.
Continue. Ibà yìí.
Ah, máa bọ́ bàtà.
Ìkọgùn.
Ẹ àjọ máa fídíò ara wa náà ni.
Ó ń gún mi, ó ń gún mi.
Ọlọ́run, mi ẹ̀wọ́ mi lóòótọ́ o. Ah.
Ẹ tún lè fi ṣe àdúrà. Olúwa mú mi tẹ̀síwájú o.
Ah, Olúwa mú mi tẹ̀síwájú o.
Orísun ayọ̀ mi náà.
Wow. Ọlọ́run tóbi o. Bá a ṣe ń súnmọ́ sí ló ń wọ̀mù sí.
Ó ń wọ̀mù sí, ó wá ń gún mi lẹ́sẹ̀ bákan bákan, ó ń já mi jẹ.
Àti Àti fẹ̀ràn ẹ̀.
Àwọn ọmọ Yorùbá, àfi ká mọ pàtàkì àwọn nǹkan tá a ní o. Bẹ́ẹ̀ irú àwọn nǹkan báyìí sì pọ̀ káàkiri káàkiri káàkiri. Tọ́pọ̀ èèyàn ò mọ̀. Ẹ lè ríru eléyìí níbikíbi bí ò jẹ́lẹ̀ Yorùbá. Omi tí ń ṣèwòsàn, omi tó tutù tó ṣe é mu tó fini lọ́kàn balẹ̀ pẹ̀sẹ̀, omi tó dáa fún ìlera ẹni. Ẹ́dítọ̀, bóun ló ṣe ń rí lẹ́sẹ̀ yín?
Kódà ó ń ṣe mí jìgìjìgì.
Kò máa gùn yín, kò máa dà kó máa.
Ń ṣe láì kí n máa yí lómi.
Ó ń fi kankan bí wàá kéèyàn máa fi kan tẹ̀yàn lẹ́sẹ̀, bí wàá kéèyàn máa fi kan gúnyàn.
Bó ṣe ń rí gbogbo ọgọ́ nìyẹn.
Wow. Ní gbogbo òkè ẹsẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ló dẹ̀ ń gbóná sí i, bá a ṣe ń gòkè ló ń
Ló ń gbóná sí i.
Automatically tó fi ń gbóná sí i nígbà yìí. Ibi tó ti ń sin gbọ́ngàn máa gbóná jù báyìí lọ nìyẹn.
Ọlọ́run tó ó ń gbóná sí ni o.
Ẹ má jẹ́ òkú Ọlọ́run onígbò ní bá.
Rárá, kò sí àwọn tó máa ṣe ní kámẹ́rà.
Àwọn àṣàlàyé wà sí òde tó gbọ́.
Ẹ kojú kámẹ́rà ẹ ti ó ti blur nítorí pé heat, ẹ mọ tí heat bá ń jáde sára ooru tó ń jáde, ẹ ti rí tí n bá sì pẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Ooru tó ń jáde láti inú Ó yẹ wá nù.
Ṣe kó ti kún.
Ẹ já lọ.
Ọmọ nìyẹn. Ọmọ tí mo pè ní ìkángun òsì.
Ìkángun òsì rèé.
Eléyìí ò fi bẹ́ẹ̀ gbóná tó eléyìí. Tẹ́tí rí balẹ̀ ń filẹ̀.
Ẹ̀hún náà gbóná bọ̀ Kò tó bí tá a ti ń bọ̀.
Kò tó yẹn.
Pé carbon copy bàbá ẹ̀ ni. Àti pé ìyá ẹ̀ ní omi tó tutù gidi gan, àwẹ̀lé. Bàbá ẹ̀ ní omi tó gbóná dáadáa. DNA bàbá àti ìyá tó máa produce ọmọ. Ìyá ní sùúrù gan, bàbá gbóná rẹ̀.
Ó mú díẹ̀ nínú ti bàbá, ó mú díẹ̀ nínú ti ìyá, ó jẹ́ pọ̀.
Bóun náà jẹ́ èèyàn ló lọ.
Ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ. Omi gbóná nílé yìí, omi gbóná international.
Níbi ìkòkò yẹn láti máa parí torí pé ìṣẹ̀ṣe máa gbà ó. Wọ́n ní ká má kọjá lọ sí ìgbó.
Ẹ kí mi náà mú mi gbóná, ẹ gba kámẹ́rà.
Ẹjẹ́ ara pẹ̀lú kámẹ́rà wa o.
Wọ́n sọ pé ò gbọ́dọ̀ kọjá abẹ yẹn o.
Omi lè máa fi wẹ̀ lótẹ́ẹ̀lì.
Bó ṣe máa ń rí gangan lélẹ̀.
Omi àwọn water heater hotel yẹn.
A ní hotel tó pọ̀ gidi gan. Hotel rooms tó pọ̀ lóríṣiríṣi. Aláwọn tó jẹ́ a whole duplex. Two bedroom. A ní self-contained tó jẹ́ bíi room and parlour. A ní oní standard rooms. Ìkòkò omi ìwòsàn tó jọ ti Àìná Òrosùn tí mo ló gbé jù sínú igbó lọ́jọ́ sí. Ìkòkò omi ìwòsàn ẹ̀ òun la mọ sí ibi fún ìrántí irú ìkòkò tí Àìná Òrosùn tó máa ń lò. Àti pé nílẹ̀ Yorùbá kò sí fíríjì látijọ́. Irú àwọn ìkòkò yìí ni àwa Èkìtì ń pè ní amù.
Amù.
Tó bá ti pọn omi tútù sínú ẹ̀, omi yẹn máa tutù ní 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 ní. Tí ẹ bá ṣe é mu, ẹ rò pé omi inú fíríjì lẹ́nu. So irú ìkòkò eléyìí òun náà làwa náà mọ̀, ṣùgbọ́n ìkòkò omi ìwòsàn Àìná Òrosùn tó gbé sínú igbó lọ́jọ́sí ó jọyọ̀ eléyìí. So àwa fúnra la mọ eléyìí, so that tẹ bá ya fọ́tò ńbẹ̀, ó máa dàbí ẹwà ní àtijọ́.
Ẹ máa ra àbí ó yọ ìlú.
Ẹ bọ́ sókè. Ó yá, fóònù ẹ yà á láti wọ̀.
Ẹ fọwọ́ sómi yẹn dé. Òun náà ni.
Wọ́n ló gbóná gan lókè yẹn.
Ẹ̀rọ tó ti ń yí ooru yẹn, á jẹ́ kí n calm down kámẹ́rà yìí dáadáa.
Tẹ bá lè fídíò ẹ̀ dé ibi abẹ́ tó yẹn, omi ìsàlẹ̀ àpáta ni wọ́n, they are springs.
Ìyanu bẹ̀ ni wípé omi yìí gbóná, ó sì ń yaru lókè. Wọ́n tún jẹ́ onímọ̀ pé omi yìí omi ìwòsàn ni o.
Omi tá a lè tún lè fi ṣàdúrà ni.
Wọ́n ní bẹ́ẹ̀ ó tó jẹ́ omi tá a lè fi ṣe àdúrà. Ṣé a lè kọjá bí báyà rí?
Rárá. Tó bá yá, máa kọjá A ti ń kọjá bí tẹ́lẹ̀, ṣùgbọ́n kábíyèsí wa wà jà.
Ó ń yeruku mẹ́rin.
Orísun ìlú dẹ̀ nìyẹn.
Orísun ìlú ni.
Tó bá ti wá jẹ kábíyèsí tuntun tó jẹ́ ọkùnrin, wọn á fún un bó ṣe fi fún sí ọ̀nà ká ló máa dé bẹ̀. Ṣùgbọ́n obìnrin ló wà lórí oyè sí adé ìbẹ̀rẹ̀ fún wa.
Ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́, wọ́n là ní lè kọjá bí lónìí nítorí pé kábíyèsí ìlú yìí wàjà, adelé obìnrin ló sì wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní tó bá wá ṣẹlẹ̀ wípé ọba tuntun jẹ tó sì jọkùnrin, ó ṣeé ṣe kí wọ́n ṣí àǹfààní fún wa láti máa gun òkè yẹn wá. Nítorí ìdí èyí ńkọ́, a ò ní lè kọjá ibí yìí fún òní. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wòkè, ẹ rí i pé omi yẹn ń yaru, ó ń yaru gan ni o. Bẹ́ẹ̀ bá farabalẹ̀ wò ó, ẹ rí i n tí wọ́n ń pè ní vapour tó ń lọ sókè. Ó ṣeé ṣe kí kámẹ́rà wọn má lè gbé tààrà.
Ẹ lè gòkè sókè kẹ púpọ̀.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Vapour yẹn ti ń sá lọ.
Ẹ ó ti ń sá lọ.
Ṣe ti lẹ́yìn ẹ bó ṣe ti jáde àti ibẹ̀ yẹn láti mú àwọn omi tá a lò ní hòtẹ́ẹ̀ àti swimming pool. A ṣe swimming pool olómi gbígbóná síbẹ̀ yẹn, àpò tútù kan torí pé omi yẹn náà máa ń kí ọ àìsàn òkè ara, pimples, rashes, nǹkan. Bàbá tí a ṣí gbogbo ìyókù ara ẹ̀ máa ń mọ́ báwo. Tí ara bá dẹ̀ wò yàn, tí wọ́n ní pains, èyí máa wẹ̀ ní omi tó gbóná yìí.
Bẹ́ẹ̀ ni o. Editor.
Bàbá.
Èmi ọmọ dúdú. Ìgbà tí mo wà tí mo tẹsẹ̀ bọnú omi tó gbóná yìí, ṣé ẹ mọ tó ṣẹlẹ̀ sí mi ṣá? Ó yẹ wẹsẹ̀ mi, wẹsẹ̀ mi.
Ọlọ́run ẹsẹ̀ ẹ ní tiwa. Ẹ bá ń gbẹ́sẹ̀ yẹn padà wá.
Wẹsẹ̀ mi bó ṣe funfun. Ọ̀ọ́, mo ṣe fine man.
Ẹ̀yin náà wo ẹsẹ̀ mi. Ẹ wo ẹsẹ̀ mi náà. Ẹ̀yin náà wo ẹsẹ̀ mi.
Àwọn òkúta yìí yọ̀ ẹ́ kò
Ah, to be sincere, omi yìí ó gbóná, ó dẹ̀ tó tutù wà mí tó gbóná wà mí.
Òkúta yẹn yọ ẹ
Òkúta yẹn yọ̀ àwọn ṣákìṣákì yẹn lọ. Lára àwọn igi tó wà nínú aginjù láti rí igi pèrègún. Àwọn pèrègún yẹn ti lò more than 250 years tí ò dẹ̀ wó. Igi ìṣẹ̀ṣe ni wọ́n o.
250 ọdún.
Ẹ ṣé àwọn mo sọ pé nígbà kan gbé igbó orò níbí, igbó tí wọn ò kì í wọ̀ nígbà kan, wọ́n bá máa wọ̀ wọ́n wá ṣòro ni, ṣùgbọ́n sì àti wọ̀ ọ̀làjú ti dé. Lára àwọn pèrègún náà ló wà ní ọ̀kan yìí. Wọ́n ká máa padà wá. Ara pèrègún náà ni àwọn sábà. Àwọn kan tó wà ní ti lé ní 100 years, ẹ̀rí ọrùn wọn ti tí ń a kì í gé igi nínú aginjù yìí o, torí pé igbó tá a dá sí fún àǹfààní àwọn tó ń bọ̀ lẹ́yìn kán lè mọ̀ wípé igi máa ń pẹ́ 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 ju èèyàn lọ, àti pé lára àwọn gbòǹgbò igi yẹn tó wà ní omi náà ló túbọ̀ jẹ́ kí omi máa ṣe ìwòsàn. Bàtà náà náà.
Mo máa kó.
Ẹ káàbọ̀ sí Ìkọgòsì o.
Yes.
Bàtà tí yín kọ́.
Ìsàlẹ̀ lọ́hùn.
Ẹ máa lọ kó.
Ẹ tí bá ti dé sàlẹ̀ lọ́hùn máa.
Ibi la máa gbà.
Ok, ibà la máa gbà. Ok. Joshua wá gbà kí n lọ kó.
Mo ní bàtà tí yín wà.
Màá lọ kó sàlẹ̀ lọ́hùn máa wọ̀ Mo ń record.
Ok, sàlẹ̀ lẹ́tì wọ̀.
Ẹ record mi o. Èmi náà wà o.
Ok, ibi tá a máa gbà jáde rẹ̀.
Ẹ bí la máa gbà jáde. Ẹ̀rọ jẹ́ ká dúró dè mí. Torí ọ̀rọ̀ náà wà lára.
Ẹ lè gbé wá.
Ẹ lọ kó, ẹ lọ kó, ẹ lọ kó bàtà yín wá o.
Ẹ lọ kó.
Pèrègún gbòdù.
Ti zoom.
Kámẹ́rà máa ń sáré bọ́ bàtà. Òótọ́ dẹ̀ ni.
Dáadáa, ó fẹ́ pín nínú rẹ̀.
Ẹ lè lọ sùn tí ẹ bá sọ 50,000.
Hundred ló máa clean pimples wa.
Ó máa clear gbogbo pimples.
A dẹ̀ lè ṣe.
Wọ́n channel gbóná ẹ lọ nù.
A dẹ̀ tún lè ṣe, a tún máa kàn tún ṣe fídíò.
Ẹ máa lọ. Ẹ máa record lọ.
Pòrògùn nìyí. Pòrògùn nìyí.
Jẹ́ kó wà ní white, má zoom.
Ok.
Pòrògùn lẹ́kìtì.
Ó ṣe máa ṣe.
À ń pè ní pèrègùn etí odò ní general èdè Yorùbá. Pèrègùn jẹ́ igi àlọ́yè tí ò ń kú easily.
Ok, òun náà ń pè ní igi àlọ́yè.
Òun ni igi àlọ́yè. Nígbà kan àwọn baba ńlá wa máa fi ń ṣe, wọ́n á fi ṣe ààlà boundary sí àárín oko méjì.
Ó fi Facebook ẹ̀ ní
Ṣùgbọ́n lóde òní àbí ní ibi ibòmíì náà tẹ́ bá tún ti rí, á jẹ́ ibi tó ti ń ṣe orò, tó ti ń ṣe òòṣà.
Pèrègún igi àlọ́yè. Gan ìjọba túnṣe, ìjọba lágbára, Tí wọ́n bá fẹ́ kí nǹkan dáa, wọ́n mọ bí wọ́n ṣe lè ṣe. Igi osùn.
Osùn ní. Ṣe rí pé àwọn baba ńlá wa gbin pòrògún àbí pèrègún eléyìí? Wọ́n gbin pèrègún eléyìí, wọ́n gbin igi osùn. Wọ́n ní kì í tán nínú igbá osùn ká má rí fi pa ọmọ lára. Igi abiyamọ ni. Ẹ tún wá wo pèrègún míì tún leléyìí. Pèrègún míì leléyìí. Pèrègún kan ti wà ní ibi tí wọ́n ṣe ọ̀nà sí níbẹ̀ yẹn nígbà kan tó gbé. Ẹ tún wo ìlú ìlọ yẹn tí oríṣiríṣi so pọ̀ lára. Méje ni pèrègún yẹn nílẹ̀. Ṣùgbọ́n ṣe rí gbọ̀ngàn yìí ní ibi tí wọ́n ti máa ń ṣe orò àti ọdún fún omi gbígbóná àti omi tútù ní ìlú Ìkángun Òsì nígbà kan rí. A máa ń kí àwa ọmọ ìlú Ìkángun Òsì ní general oríkì tá a pè ní àwa ni ọmọ olómi méjì méjì takọtabo, èjì gbóná, èjì tútù lùlù Ìkángun Òsì. Ẹ káàbọ̀ sékìtì o.
Ẹ̀sìn o, màámi.
Ṣé wá rí pòrògùn eléyìí? Eléyìí ti yàtọ̀. Ó ti di apartment tí àwọn olóyìnbó pè ní single room apartment. Igi míì wá lọ form kitchen sí ẹ̀yìn ẹ̀. A máa ń wọnú ẹ̀ o, kò séwu o, ojú ti là. Wọ́n bá wọnú igi pèrègùn yìí, a rí i pé ń ṣe ló luwò dókè. Ẹ pé ó luwò dé ojú òfurufú. A lè yà bàrà báyìí. Igi yẹn form kitchen àti store. So ẹ lè dúró sínú ẹ̀, ẹ ya fọ́tò àbí ẹ ṣe.
Inú pèrègún ni mo wà yìí o. Bọ́dún bá dun, pèrègún amáwọ̀ tuntun bọ̀ wáyé. Abájọ tí pèrègún fi jẹ́ igi tí máa ń pẹ́ láyé. Lágbára.
Àwọn eléyìí ti lò more than 250 years.
Over 260 50 years.
Tẹ́ bá wá wo ìtàn pèrègún, kì í wù láti ilẹ̀.
250.
Ṣe rí gbòǹgbò tá a rí tó pọ̀ yìí, àtàrà ẹ̀ ló ti máa ń wá. Ṣe rí yẹn tó shoot out yẹn, ilẹ̀ ló ń lọ. Ẹ wò, ẹ wò kọ̀ǹgọ́ méjì yẹn.
Ok, méjì.
Ẹ ilẹ̀ ló ń lọ. Ṣé tó bá ti lè délẹ̀ báyìí, tó bá ti kanlẹ̀ gbàmù, ó tún ti di gbòǹgbò míì nìyẹn.
Àtàwọn tí kì í fi kú bọ̀rọ̀ nìyẹn.
Àwọn yẹn
Yóò rẹ àwọn eléyìí.
Tán bá ti gbẹ kán tó délẹ̀, tán bá ti lè kẹ tẹ́nu ẹ̀ bá ti lè kanlẹ̀ gbàmù, ó ti di gbòǹgbò míì nìyẹn.
Ìdí tí abẹ́ ẹ̀ fi máa ń fẹ̀ ó ní orí. Eléyìí á wálẹ̀ nígbà tó bá ń rẹ eléyìí, eléyìí á tún ti gbàrà ọ̀tún wọ̀, á ti di ńlá. Ìgbà tó bá fi máa rẹ òun, àwọn tuntun míì á tún ti wá, á wá máa fẹ̀.
Á tún ti wá. Á máa fẹ̀.
Àyà wá wà lábẹ́ ẹ̀ láti farapamọ́ sí.
So ọ̀nà ibi tí omi mẹ́rẹ̀ẹ̀rin ti pàdé la tún padà sí yìí o. Ṣe rí pé a lọ sọ́nà mẹ́rin, a rí omi tútù méjì, a lọ sọ́nà òkè, a rí omi gbóná méjì, a wo agbègbè yẹn yíká yíká, a tún wá padà sí ibi tómi ti pàdé, final meeting point la wà yìí o. Ibẹ̀ la ti rí oríṣi igi méjì tí mo sọ lẹ́ẹ̀kan. Ìkan jẹ́ ọ̀pẹ, ìkan jẹ́ ọ̀gànwó. Tí wọ́n bá máa kúrò nínú agbègbè yìí, a máa ń gba àwọn èèyàn wa níyànjú láti wá sí ìdí igi bambú, àpáyè tàbí ọ̀parun làwọn máa ń pè lẹ́kìtì. A lè sign out láti lè sọ fún àwọn èèyàn pé àwa náà wá sí, ẹ lè sign síbí, ta ló fẹ́ bá wa kọ́ o. Ẹ bá rí òkúta tó ṣe ẹnu ṣóṣóró.
But mummy, tó bá ti tó bí ọjọ́ pípẹ́, ṣé kìí ṣe pé ó máa kúrò?
Ẹ lẹ́yìn bí ọdún 3, irú eléyìí báyìí tó ti kọ́ nǹkan sí lára, tó ń lọ sọ́dún kẹta. Tó bá ti wá wó tó ti gbẹ, àwa náà wá gbé kúrò níbẹ̀. Kó tó di ọdún 3 náà, ó yẹ kẹ́yìn náà tuntun máa lọ.
Kíní máa ń ó máa ń hún yàn lára o, ó ní mò ń sá fún.
Èyí dúdú yẹn máa ń ní nǹkan bíi fẹ́lẹ́fẹ́lẹ́ lára tó máa ń yúnyàn.
Ó dẹ̀ máa ń le gan. Yorùbá gidi.
Ẹ ṣe kọ YTV.
Ẹ máa scrape ẹ̀.
YGTV.
Ẹ scrape ẹ̀, ẹ ṣe fẹ́rẹ̀.
Ah, ayún lọ, ayún yín o.
Àánú yóò ṣe mí o.
Àwọn náà jọ ẹni tó ti pẹ́ lóko.
Ṣé ẹ lọ sóko rí ṣá?
Láti kọ àrùmọ̀ ó ti tó.
Yóò TV.
A ní hotel, a ní restaurant, gbogbo ẹ̀ la ní o.
Abu omi tútù, abu omi tó gbóná nílùú Ìkọgòsì. Ìkángun òsì ni wọ́n pè títí tó dìkọgòsì lónìí. Omi tútù yẹn rèé, ó pọ́n rẹ́súrẹ́sú, ṣẹ́ẹ̀rì. Omi gbígbóná rèé, ó funfun kẹnẹwín, ṣẹ́ẹ̀rì. Ó mọ́ lóló kódà ju omi pure water, omi table water táwọn èèyàn ń tà nígboro lọ. Ó pọ́n rẹ́súrẹ́sú, omi àgbo ni. Ajẹ́bí idán ni wọ́n pè é fún gbogbo ọkùnrin tó fẹ́ ta pọ́npọ́n. Èyí náà ó ń ṣe àfọ̀mọ́ àwọ̀ àti awọ ara ẹni. Ó ń pa kòkòrò ara. Méjèèjì ìwòsàn ni wọ́n pè wọ́n. Wọ́n ló ti wà bẹ́ẹ̀ látìgbà pípẹ́ títí dòní, ó sì wà bẹ́ẹ̀.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, Ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá